Right, my people, welcome back onto this channel. My people, no be small something. All right, and then as it is right now, a young man on its own part right now has dragged the Oni of Ife and also the Alaafin of Oyo for selling Chief Sunday Igboho to the federal government. Well, my people, this man had said a lot of things. Well, I'm going to release an audio, then you understand exactly what we are talking about. This man actually spoke at length, and a majority of people have been of the opinion that yes, he has said the right thing. And then, according to what he even said, he said, as far as this movement is concerned, that the Yoruba elders have not done well at all. He made mention of the Oni of Ife, made mention of the Alaafin of Oyo, that this set of people, what they are after is peanuts. In fact, it's where he went categorically talking about what they are after, that if any little thing is being given to them, they will succumb. You can imagine the kind of people we have as our leader. And then, in fact, he also said something that actually amused a lot of people, that for the Alaafin of Oyo, he is always after young girls. Is that what he is called to do? Oh my God. All right, my people, our prayer has been that the good Lord will vindicate Chief Sunday Igboho in no time, because this man had been the man of the people. Many things had actually been said before now onto this. Meanwhile, let me release the audio so you understand what we are talking about while I come back again for more analysis. All right, listen to this.
Irú àwọn Ọọ̀ni of Ifẹ̀ báyìí, wọn ò sí lọ́nà because wọ́n lùsì, wọn lè gbọ́ ohun kankan. Ìdí nìyẹn tó fi máa máa sọ̀sọ́kùsọ, ọ̀rọ̀ wọn ò lè bára mu, kò lè jọra wọn torí wọn ò gbọ́fá. Tí wọ́n bá ń gbọ́ ohùn Olódùmarè ni wọ́n á mọ̀ wípé Olóyè Sunday Igboho, nǹkan tó ń jà fún kí ilẹ̀ wa kó lè tùbà, kó lè tùṣẹ́ ni. Àwọn náà máa sọ wípé àbàbà Buhari o, ẹ jọ̀ọ́ o, arákùnrin òun ṣe criminal, nǹkan tó ń jà fún àwọn ọmọ yín ló ń pa àwọn ọmọ wa ń bí. Àwọn ọlọ́pàá tó yẹ kó máa dáàbò bo ìlú, wọn ṣiṣẹ́ wọn bó ṣe yẹ kó ṣe ṣe. Kí ló fà á tí olórí burúkú darandaran kan máa máa kó ẹran wèrè tẹ́ ń kó kiri, tẹ́ máa máa kó wọ àwọn ìlú wa? Kí ló dé? Ṣé àwa ń kó àwọn ewúrẹ́ wọ ìlú yín ni? Àbólòṣì ni yín ni? Àbó òpònú ni gbogbo ẹ̀yin Fúlàní tọpọlọ yín inú yín bu ẹ̀rọ òrùn sa ẹ̀sìn ilẹ̀ gbé lọ́wọ́? Àwọn Saudi Arabia ń support wọn, àwọn ìlú tó jẹ́ mùsùlùmí ń support wọn, ṣùgbọ́n ẹ̀yin ọmọ Yorùbá ẹ̀ ń ṣorí burúkú. Ọọ̀ni of Ifẹ̀ is a shame. Ẹ̀yin ò lu ọpọlọ láti mọ̀ wípé ogun ti wọlé wá bá yín o. Aláàfin tó wá sọ̀rọ̀, ṣùgbọ́n question mi fún Aláàfin ni pé ibo ni Aláàfin wà tí bàbá ò sọ̀rọ̀ látọjọ́ ju pé kó máa jó pẹ̀lú àwọn ọmọge kéékèèké tí ò bá ṣe politics? Gbogbo àwọn ọba yìí, jẹgúdújẹrá nìyí. Ẹ ṣàfẹ́ káyé kán gbọ́ nǹkan tí ẹ fẹ́ sọ. Kí ló dé tí Aláàfin ò sọ̀rọ̀ látọjọ́ yìí? Ọọ̀ni of Ifẹ̀ ò sọ̀rọ̀, Aláàfin ò sọ̀rọ̀. Ìgbà tí Ọọ̀ni of Ifẹ̀ wá sọ̀rọ̀ tó jábọ́, làláàfin náà ṣe wá ń sọ̀rọ̀ tó wá ń counter Ọọ̀ni of Ifẹ̀. Ó blast Aláàfin, blast Ọọ̀ni of Ifẹ̀ lóòótọ́ nínú ọ̀rọ̀ Yorùbá nation, because Aláàfin jẹ́ kí gbogbo àgbáyé mọ̀ wípé ilẹ̀ Yorùbá nation ni wá, àti ní ètò wa, àti ní gbogbo àwọn nǹkan wa kó tó di wípé gbogbo àwọn nǹkan yìí ṣẹlẹ̀ bọ̀. Kì í ṣe pé kí Aláàfin kó gba accolade yẹn ń sìn, because nígbà tó yẹ kẹ́ tọ́, nígbà tó yẹ kẹ́ support Olóyè Sunday Igboho, support yín ò tó. Àwọn tó yẹ kẹ́ ṣe meeting pẹ̀lú, ẹ̀ ṣe meeting pẹ̀lú wọn, obìnrin lẹ̀ ń bá jó kiri. Mọ̀jàmọ̀sálà máa kíkanjú lójú ogun. Àwọn ọba mélòó nílùú Ọ̀yọ́ lẹ ti kójọ tẹ́ ti ṣe meeting? Ìpàdé mélòó lẹ ti ṣe? Ṣé kò yẹ, gẹ́gẹ́ bí ẹ ṣe jẹ́ àgbàlagbà, kò yẹ kẹ́yìn àti Ọọ̀ni of Ifẹ̀ kẹ́ ẹ forí korí gẹ́gẹ́ bí alágbára méjì nílẹ̀ Yorùbá, kẹ́ ẹ fọwọ́ kọwọ́, kẹ́ ẹ fi kùnùkù, kẹ́ ẹ ṣe ìpàdé? Ẹ pé Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹ pé gbogbo àwọn tó lágbára, gbogbo àwọn tó jẹ́ pé wọn ò wúlò, ẹ pè wọ́n kán lè wúlò. Àwọn MC Olúọmọ, àwọn Kókó Zaria, àwọn tó kóra wọn jọ sílùú Èkó tó ń ṣe thug rádaràda ń bẹ̀, àwọn thug yìí tí ò débì kankan ju pé kẹ́ máa kówó jọ, tó bá ti fún yín lówó, ayé yín ti bàjẹ́ nìyẹn. Ṣùgbọ́n Olóyè Sunday Igboho, àwọn owó yìí náà ń fún tẹ́lẹ̀ bọ́, owó yẹn kò nítumọ̀ sí owó pé ìyà ń jẹ àwọn èèyàn mi.
Àwọn tó ní wọ́n sponsor àwọn Boko Haram, wọn ò tí ì rán wọn lẹ́wọ̀n up till now. Olórí burúkú Buhari, ó tún wá fẹ́ wá máa kan ẹ̀sùn sí Sunday Igboho lẹ́sẹ̀. Ìwé bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, ẹ̀rí yẹn sọ, kẹ́ ẹ rí ọ̀rọ̀ sọ sí pé áwù àwọn tẹ́ ka ẹ̀sùn sí lẹ́sẹ̀ ńkọ́, ibo náà wà? Ṣé a ti rán wọn lẹ́jọ́ ni? Ǹjẹ́ a ti rán wọn nílé ẹjọ́? Ǹjẹ́ a ti mójú wọn jáde? Bàbá Buhari, àwọn èèyàn tó ń sponsor àwọn Boko Haram, ṣe bẹ́ẹ̀ lẹ́ẹ̀mọ̀ wọn? Mélòó lẹ ti rán lẹ́wọ̀n nú wọn? Ọmọ tiwa tó jẹ́ olóyè Sunday Igboho kò pààyàn rí, kò commit violence rí. Gbogbo ibi tó lọ tó ti ń ṣe rally, gbogbo bẹ̀ ló wà peaceful. Èèyàn mélòó lẹ rí tó yìnbọn fún? Gbogbo àwọn herdsmen tí àwọn ọlọ́pàá mú, mélòó nu wọn náà ti rán lẹ́wọ̀n nu wọn? Mélòó nu wọn ló jẹ́ pé wọn ò release? Kí ni capacity prison wa? Kí ni capacity prison wa? Wọ́n lọ sí Edo State, àwọn ọmọ thug, wọ́n lọ release àwọn criminal nínú prison. Ẹlòmíì ti pààyàn, wọ́n release ẹ̀ sí community, á tún lọ pààyàn sí. Ẹlòmíì rapist ni tó rape àwọn ọmọ kéékèèké, wọ́n lọ release ẹ̀ sí community, á tún lọ máa rape àwọn ọmọ. Ẹ jọ̀ọ́, báwo la ṣe ní community tó dáa? Báwo la even ordinary CCTV à ní tó máa pààyàn, wọ́n pa gbé ni, anybody ò lè mú wọn. Ṣùgbọ́n ìlú tá à ń gbé ń bí, tẹ́ bá commit crime, CCTV máa mú yín. Kámẹ́rà ó lágbára ju nǹkan tẹ́ ẹ pè ní Holy Spirit lọ. Ẹ̀yin tẹ́ bá wà nínú church kan, tẹ́ bá lẹ́ fẹ́ lọ máa lo Holy Spirit láti lọ máa dájọ́ fún pásítọ̀, inú yín bu. Má gbọ́mọ ẹ lọ sọ́dọ̀ pásítọ̀ kankan. Ọmọ ẹ tó bá ti ń bàlágà, even tí ò bá ti bàlágà, má trust ẹ pẹ̀lú wòlíì àbí àfà àbí anybody àbí babaláwo. Tí ò bá mójú ẹ síbẹ̀, ibi tó bá ti wà, tọ́mọ ẹ ò bá ti sí, má fi wọ́n lé wọn lọ́wọ́. Wọ́n máa bá wọn sùn, wọ́n dẹ̀ máa bà ayé wọn jẹ́, àtọkùnrin àtobìnrin, torí àwọn kan ti sọra wọn di gay nsìn. Ìmùṣù àwọn ọmọ yẹn náà dẹ̀ ń dó, tó ń ba ayé wọn jẹ́ kiri. Gbogbo àwọn nǹkan ẹwà wa níbí náà ti bàjẹ́. Àwọn bàbá wa, wọ́n níyàwó méjì, wọ́n níyàwó mẹ́ta. Àwọn ìyàwó yẹn máa máa bára wọn ṣeré, wọ́n á tọ́jú wọn, wọ́n á wà òkè. Ṣùgbọ́n ń sìn, àwọn òyìnbó ní pé kẹ́ máa ṣe lesbian, kẹ́ máa ṣe gay, kẹ́ máa ṣe bisexual, kẹ́ máa ṣe transsexual, kẹ́ máa ṣe kinní kan. Kì í ṣe pé bóyá àwọn èèyàn ò lẹ́tọ̀ọ́ láti ṣe nǹkan tó fẹ́ ṣe, ṣùgbọ́n a ní àṣà. A kì í ṣe ọmọ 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 tó jẹ́ pé ó wá látòrí àkìtàn. Tí àwọn ìlú tó kù bá respect àṣà wọn, wọn níwọ̀n àbí tán wà. Ṣùgbọ́n wọ́n ti wá fẹ́ sọ wá dìdàkudà, wọ́n wá fẹ́ gba tọwọ́ wa káwa káwa ṣe kíni. Kó tó di pé Christianity àti Islam dé, àwọn bàbá wa ń gbàdúrà sí Elédùà, Elédùà dẹ̀ ń gbọ́. Ó mọ̀ kan tá a pè ní Olódùmarè, tá a pè ní Ọlọ́run, kò wà connected pẹ̀lú religion rárá rárá. Àìnífẹ̀ẹ́ ara wa òun ló kóyà jẹ wá.
All right, my people. Well, and he had no, he had spoken at length, and then he actually hit the nail on its head. Well, my people, majority of things that we are facing right now, the atrocities we have been facing right now, have been because there is no love, just like he said earlier. Exactly what it is. If there is love, no, the same set of people who betrayed Chief Sunday Igboho wouldn't have done such. They betrayed him. They pointed at his house. They told the federal government everything they need to know about him. The same set of people, the same set of people that are supposed to be brothers. You can imagine what the people are doing. The people that we are supposed to be brothers. You can imagine what they have done. They are doing simply because of peanuts. May God forgive everyone. Well, my people, that has been it on this one. What more can we say? Meanwhile, let me have your take on this and remember to subscribe for more updates if you are new on this channel. All right, so thanks and God bless.